Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوصيني أن أذكر نعمتك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run. Ayin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún ìyọ́nú Ọlọ́run àti àánú ẹ̀ kó máa bá àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti lọ. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
tí Ọlọ́run ọba tọ́nà sí wa tí ń jẹ́ ànábì tiwa tó ń laqad ja'akum rasulun min anfusikum.
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
Ọlọ́run rán sí wa gẹ́gẹ́ bó ṣe rán àwọn kan síwájú nínú àwọn ànábì tọ́ran, àmọ́ olófin kílòsì ẹ̀ nítorí Ọlọ́run jẹ́ kó yé ànábì pé wọ́n kẹ́ni àkọ́kọ́ mo ti ráwọn àkàkọ́ tó dé.
ولقد أرسلنا رسلا من قبلك.
Ọlọ́run wọn ti ráwọn òjíṣẹ́ kan síwájú rẹ̀.
وجعلنا له أزواجا وذرية.
Bọ́bá lọ́bẹ̀ wọn náà dá jàánà làwọn
أزواجا وذرية.
Mo fún wọn lọ́mọ, bẹ́ẹ̀ náà ni mo ní wọ́n fẹ́yàwó, àmọ́ ibi tí ó ti kó wọn papọ̀.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده.
وأوحينا إلى
ويعقوب.
ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس.
ويونس وهارون وسليمان وآتينا داود زبورا.
ورسلا قد قصصناهم عليك من قبل.
ورسلا لم نقصصهم عليك وكلم
الله موسى تكليما.
Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run jẹ́ kó yé Ànábì Muhammad ipe
إنا أوحينا إليك.
nígbà Ọlọ́run ọba aránṣẹ́ sí ọwọ́ àyí tá a mú wá bọ̀ àti mú wá bá wọn kan síwájú kó tó dé.
كما أوحينا إلى نوح والنبيين من بعده.
Ọlọ́run ní bá ṣe ni mú àyí wá bọ̀ pé kọ́ ọmọ gba wá yìí. Amúwá yìí ń wá bá ọ̀hẹ́ náà.
إلى نوح.
Ọba náà mú wá bá Núhù náà gba wá yìí.
والنبيين من بعده.
Àwọn oníbàlágà wa ń pe kinní kan ní kọ́sírù. Ọlọ́run ọ̀fẹ́ máa tò wọ́n, ó rí i pé wọ́n pọ̀, ó wá ṣe kọ́sírù, ó wá ní wà nàbì náà.
من بعده.
Àtàwọn ànábì tí wọ́n ń bẹ lẹ́yìn Núhù wọ́n pọ̀ rẹpẹtẹ, mélòó mo fẹ́ kànú wọn.
وأوحينا إلى إبراهيم وإسماعيل.
Ó tún wá ṣe síkírù làás bádàlẹ̀ ham. Ó wá ní tòun ti bẹ́ẹ̀ náà.
وأوحينا إلى إبراهيم.
Mọ̀nà ń tẹ́tí ànábì Ibrahima.
وإسماعيل.
Ismaila.
وإسحاق.
Ànábì Isihaka.
ويعقوب.
Mọ̀nà ń tẹ́tí ànábì Yakub.
والأسباط.
Mọ̀nà ń tẹ́tí àwọn ọmọ Yakuba, àwọn méjèèjì mọ̀nà ń tẹ́tí wọn.
وعيسى.
Ni mọ̀nà ń tẹ́tí Isa.
وأيوب.
Ni mọ̀nà ń tẹ́tí ànábì Ayuba.
ويونس.
Mọ̀nà ń tẹ́tí Yunusa.
وهارون.
Mọ̀nà ń tẹ́tí Haruna.
وسليمان.
Sulemana náà.
وآتينا داود زبورا.
Ọlọ́run ní Dáúdà mo fún ní Sẹ̀búrà.
ورسلا قد قصصناهم عليك من قبل.
Ọlọ́run ní bẹ nínú àwọn òjíṣẹ́ tí mo sọ èyí tí mo ti pàtàn wọn fúnra nẹ́bì síwájú.
ورسلا لم نقصصهم عليك.
Ọlọ́run ní bẹ nu wọn tí n tiẹ̀ mẹ́nu bà wọ́n.
وكلم الله موسى
تكليما.
Àmọ́ Musa, mo bá Musa sọ̀rọ̀. Wáyù yẹn nígbà tí à ń dára wa lẹ́kọ̀ọ́ nínú ìjókòó tó kọjá látara yìí pé tọ́pìkì wọdún ni
الإسلام دين الوسطية. الإسلام
دين الوسطية.
Pé ẹ̀sìn wa, ẹ̀sìn Ìsìlámù yìí.
دين الوسطية.
Nítorí wá tí wọ́n pèsè ẹ̀ lélẹ́rí àbí tó wá kọ́ wa tó tírèèni wa dínú wàsàtíyà adilu àbí ká sọ pé àárín gbùngbùn kéèyàn ó pèsè nǹkan, òun náà ni wọ́n ń pè ní tẹ̀síìrù. Má para rẹ nínú ọ̀rọ̀, má gbéra rẹ sáré nínú ayé rẹ. Wàsàtíyà kò síbi tí ò dé, a máa débẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ṣe wà nínú ẹ̀sìn nípa àfẹ́ kásàṣe jù nínú ẹ̀sìn, a sì fẹ́ kásàṣe ètò. Nígbà kó torí pọ̀ fẹ́ sí lọ́hùn nísìn kọ́ wá lálàsí ara rẹ kò sínú mẹ́tọ́ọ̀dù ànábì.
الله عليه وسلم.
Mọ́níàjù tiwa kọ́hún, ìlànà wa kọ́hún, a ti sọ púpọ̀ ń bẹ̀ kọjá pa àwọn tí wọ́n wá káwọ́ tó dé, gbogbo ohun tí wọ́n gbé kọ́ra wọn lọ́rùn nǹkan tágbára wọn ò ká ni. Inú ẹ̀ ní kí wọ́n máa para wọn bí wọ́n bá ṣe lọ́hùn kọ́lọ́hún tó lè foríjì wọn, àfi kí wọ́n para wọn kí lè òkun kẹ́jì ọ̀sán.
Inú ẹ̀ bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá dẹ́gbin, tẹ́gbin bá wà nínú aṣọ wọn, ọ̀nà rọrùn wọn ò gbé wọn gbàbẹ̀ ipe ẹ̀rọ bomi kẹsàn-án wọn ò gé ni. Tó jọ pé nù lànà tiwa ọ̀nà rọrùn wọn gbé àgbà ipe kò ní ìdí gígé ojú ibẹ̀ ní kò kàn dá sànù kọ́ ẹ̀fọ́ kó sì má kọ́ máa ṣe Ọlọ́run ọba rẹ lọ. Bọ́ ọba ṣe Ọlọ́run ọba kò ní ìdí kẹ́ para yín, astaghfirullah ó ti tó mo ti gbọ́. Bẹ́ẹ̀ lọ́wọ́ á pọ̀ nínú ìlànà tiwọn ni, àmọ́ nínú ẹ̀sìn tiwa látara yìí pé wàsàtí àtàntìrìtì nípa ayé ìsẹ̀mí tó fẹ́ lò àtẹ̀sìn Ọlọ́run ọba àtìsẹ̀mí ayé rẹ, báwo ló ti fẹ́ pèsè ara rẹ sáà ní gbùngbùn tó nítorí pé ọfẹ́ sí lọ́run ọba kò wéèsì ipò ọ̀gbọ́dọ̀ sí lọ́run títí bọ́lọ̀ náà la fẹ́ sìn káyèrè ọmọ wa lójútùú tó ro láwọn nǹkan tó nídìí láyé tó pé dandan ní fọ́ọ̀mù èèyàn nínú ayé.
ولا تنس نصيبك من الدنيا.
Látàzà nasibaka mina dùnìyà ibi fàtẹ́gì fíìmán.
آتاك الله الدار الآخرة.
ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك. ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Àdára rẹ̀ àìrà ibi ntọ́lọ́mbà fún ọ kó fi wọ́ọ̀rùn má jẹ́ alájẹ alájẹ tán jẹ́ sẹ́kù.
ولا تنس نصيبك من الدنيا.
Àmọ́ látàǹsà nasibaka mina dùnìyà, má gbàgbé personality ẹ, hasu rẹ láyé, nǹkan tó nídìí láti wá ẹ̀sìn kọ́ ẹ̀sìn nìkan kọ́ pé ẹ̀sìn Ọlọ́run náà lọ ti àwọ̀ èyí wọn ta àsìn Ọlọ́run kọjá káráyè gbogbo èyí wọn ọ̀rọ̀ ayé rẹ ni.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ni wàá sìn kama ahsana Allahu ilayka, bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe ṣe dáadáa sí yín o, ẹ tíráì kẹsì dáadáa padà sí mi Ọlọ́run náà látara àwọn ẹ̀dá mi.
ولا تبغ الفساد في الأرض.
Ẹ má ṣe bàjẹ́ lérí ìlèmí Ọlọ́run.
إن الله لا يحب المفسدين.
A ti sọ kọjá lánàá, ìmọ̀ fẹ́ lò ń bẹ̀ ni pé nípa pé wá fẹ́ sin lọ́hùn ni ọ gbọ́dọ̀ ṣàṣejù ń bẹ̀, má sì ṣàṣe tó. Tọba Ìsìláàmù rẹ fẹ́ gbé ọ sí adilu, ọ fẹ́ gbé ọ sí tẹ̀síìrì, wà láàrin wọ̀ntúnwọ̀nsì nínú gbogbo ọ̀rọ̀. Nítorí tọba ti ṣàṣejù ọ̀pá rẹ̀ ní àdìsí kan tó wá lọ́dọ̀ Abu Huraira.
حفظكم الله.
Abu Huraira ni wọ́n ra àdìsí náà lọ́dọ̀ rẹ̀ ní sọ yìí pé.
عن أبي هريرة رضي الله عنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال: أيها الناس، إن الله فرض عليكم الحج فحجوا.
Ó ní ànábì ń bá wọn sọ̀rọ̀ nínú wútúbà àràbí nínú ọ̀rọ̀ tí ń bá wọn sọ, ó wá pa àwọn jọ ní halka bá ṣe wáyé. Ànábì wa ní.
يا أيها الناس.
Ó ní mo pè é èèyàn.
إن الله فرض عليكم الحج.
Tó lónìí kẹ ẹ lọ sáájì, wọ́n ti ṣe lọ́rọ̀ ọ̀yàn lé yín lórí erigun kan nínú ẹ̀sìn ni.
فحجوا.
Ànábì ni ẹ lọ sí ájì, bẹ́ẹ̀ ṣe kírun tẹ́ gbàwẹ̀ tẹ́ yọ sàká kẹ́ ṣe ájì dandan ni.
فقال رجل: أكل عام يا رسول الله.
Arákùnrin ní òun wá bí ànábì léèrè. A mọ̀ pé irun délì ni a gbọ́dọ̀ máa kírun jojoojúmọ́.
أكل عام يا رسول الله.
A sì gbọ́dọ̀ máa gba àwẹ̀ Ramadan lọ́dọọdún. Sí ájì yìí náà dandan fún wa ká máa ṣe ní ọdọọdún.
فسكت.
Ó lànà gbadakẹ́ ń bá wò ó.
قال ثلاثا.
Ọba tó dá béèrè yìí padà lẹ́ẹ̀kejì pé ọ̀gá bọ́yẹ̀ ẹ̀gbọ́n tí mo wí.
Ájì tẹ ẹni wọ́n sí lọ́rọ̀ yẹn ká máa ṣe èyí sẹ́ sí ẹni wọ́n ṣe ọdún síjọ́ gbọdọ̀ ọdún náà ní ká fi máa lọ sí Mákà. Ànábì tó dákẹ́ nígbà òun tó rìpíìtì ẹlẹ́kẹta.
فقال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wa ọ̀dà ànábì wa sọ báyìí pé.
لو قلت نعم لوجبت.
Sallallahu alaihi wasallam. Ó ní bó ṣe ń dà mí láàmú tó ń bí mi hun lọ́kùnrin náà tí mo bá lè sọ pé bẹ́ẹ̀ ni.
لوجبت.
Olóṣì ti dọ̀rọ̀ yẹn fún yín, ẹ gbọ́dọ̀ má dé bẹ́ẹ̀ lọ́dún.
Ǹjẹ́ Ànábì wa Muhammad ohun tó ń bá lè sọ pé bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ má débẹ̀ lọ́dún, wọn ti di ọ̀rẹ́ yẹn fún yín.
Àmọ́
ولما استطعتم ثم قال دعوني ما تركتكم.
ó lè ẹ̀gbọ́n ẹ̀ má dé bẹ́ẹ̀ lọ́dún tẹ́ẹ̀sì ní kápá.
Allah.
Ẹjọ́ tí Ọlọ́run fẹ́rí jẹ́ àwọn màmá wa
Àmín.
Báyọ̀ ń sún ọdún tí wọ́n lọ Mọ́kà, bá a fẹ́rí jẹ́ bàbá àbúrìdọ́.
1985.
1985 wọ́n lọ Mọ́kà 200,000.
Eh?
200,000 ní bàbá àbúrìdọ́ san lọ́dún náà. Èmi náà kó lé lọ́wọ́ pé súlè lọ san lọ ní 200,000. 200,000 káànábì wa sọ fún wa fáwọn ahúmọ̀ pé dandan gbọ́dọ̀ dé Mọ́kà lọ́dọọdún. Mọ́kà lọ́wọ́ á di 3 million yìí. Sọ̀wọ́ apara rẹ ni bó o sì gbọ́dọ̀ má ṣe é torí kò sínú súnà, wájibù ni ọ̀rọ̀ yẹn ní.
Ǹjẹ́ ọ̀gbọ́dọ̀ má ṣe é, kò sínú súnà, ọ̀rẹ́ yẹn lọ́jẹ́, àfi ká ṣe é dandan ni.
Ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba ni.
ثم قال دعوني ما تركتكم إنما هلك من قبلكم بسؤاله واختلافه على أنبيائهم.
Ànábì ni ẹ pa mí tì, ẹ fi mí lẹ̀, èyí tẹ́ ẹ bá ti rí tí mo dákẹ́ ní àbí mo fi yín lẹ̀ lórí ẹ̀ tí ń sọjà, ẹ má tún bí mí mọ́ nítorí pé.
إنما هلك من قبلكم.
Àwọn tí wọ́n síwájú yín láwọn àbáni àwọn Israẹli, àbáni Israẹla, àpọ̀jù béèrè yín náà lọ pa wọ́n run.
واختلافه على أنبيائهم.
Àti ìyapẹnu lérí àwọn ànábì wọn.
فإذا نهيتكم عن شيء فاجتنبوه.
Mo bá kọ̀ kàkà fún yín pé ẹ má ṣe, ẹ jìnnà sí lẹ́ẹ̀kan náà, ẹ má máa bí mímọ́ pé torí kíni.
وإذا أمرتكم بأمر فأتوا منه ما استطعتم.
Mo bá sì pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe nǹkan kan, èyí tẹ̀ yín bá rí pọ̀rọ̀ yín lọ́rùn ń bẹ̀ ni ẹ ṣe.
رواه البخاري ومسلم.
Ǹjẹ́ Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀? Ó ní tó wọ́n pa yín lọ́sẹ̀ èyí tó bá rọ̀ yín lọ́rùn bẹ́ẹ̀ ní ká ṣe.
Òun ni ẹ ṣe.
الإسلام دين الوسطية، الإسلام دين الوسطية.
Ipe èyí tí mo bá dákẹ́ lórí ẹ̀, ẹ má bí mi léèrè ń pẹ́ mọ́. Àpọ̀jù béèrè táwọn aṣíwájú yín béèrè báwọn lọ sí Suratul Baqara kọ́ nígbà àwọn bíi Musa, àpọ̀jù béèrè kọ́ ẹ pa màlúù wá wọ adúlù tí wọ́n fi kó bára wọn.
حفظكم الله. وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة.
إن الله يأمركم أن تذبحوا بقرة. قالوا أتتخذنا هزوا؟ قال أعوذ بالله أن أكون من الجاهلين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة.
إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك.
ولا بكر عوان بين ذلك
ما لونها.
قال إنه يقول إنها، قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها.
فاقع لونها تسر الناظرين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا.
ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون.
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض.
تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
Lànàbì ọ̀rọ̀ ànábì ni ipe ìmọ̀ ọba ti dákẹ́ lérí ẹ̀, èyí mọ̀ ọba fi yín sórí ẹ̀, ẹ̀ pa mí tì, ẹ má bí mi léèrè nípa rẹ̀ má. Àpọ̀jù béèrè ló kó bá àwọn Bani Israẹli, àwọn tí wọ́n síwájú yín. Irú ẹ̀ wá ní àwọn àjọ Musa.
وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة.
Musa ní Ọlọ́run mi sí yín o.
حفظكم الله.
Ó ní jíṣẹ́ fún yín pé kẹ́ ẹ lọ pa ẹ̀yin lẹ ní ẹni ó kú, ẹ fẹ́ mẹ́ni tó kú tọ́. Tí wọn bá wọn fẹ́ mẹ́ni tó kú, Musa kí wọ́n lọ pa màlúù.
قالوا أتتخذنا هزوا.
Ẹ ń lọ pé wọ́n pa màlúù, wọ́n mú tàn kán bẹ̀, wọ́n fi lu ẹni ó kú, yóò yí ibi ẹ̀ka fẹ́ lò. Musa sì lọ bọ́ lọ́hùn, ọba dé níta ẹni bí ó ti fún mi léṣe o, èsì tó ní fún yín ni pé
إن الله يأمركم أن تذبحوا بقرة.
Ọlọ́run tẹ bá fẹ́ mà ẹ pa màlúù.
قالوا أتتخذنا هزوا.
Ibi wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kí wọ́n máa dáwọ́ tí Musa nù, màlúù lókù tí ó jí òkú, ọtí ẹ̀ tí dé tó fẹ́ mọ́ mú wa ṣeré Musa.
قال أعوذ بالله أن أكون من الجاهلين.
Musa níbi mo bá dé yìí eré àní àkúnà mi nàlẹ́ jahili.
أعوذ بالله أن أكون من الجاهلين.
Mo sáde Ọlọ́run nípa kí n tún mọ́ wá padà sẹ́yìn.
الله.
Ìpadà sẹ́yìn nù jahilin, kí n de ẹ pé ọmọ èké ní ṣeré, kí n tún dọ́ ọmọ èké aláìmọ̀kára ńlá káyì, nítorí ọmọ èké ní ṣeré ọmọdé fi já sí pé ọmọ èké wọn fi sínú ẹni tá a gbọ́dọ̀ béèrè ọ̀rẹ́ sí lọ́wọ́ ẹ̀. Èèyàn mẹ́ta ni wọ́n, ẹni ọpọlọ rẹ̀ yẹ, wọ́n ní ẹ má béèrè ọ̀rẹ́ sí lọ́wọ́ ẹ̀ tí ó fi gbádùn, ó sì kìnnú. Ẹni tí ń sùn, wọn ò gbé ìgbọ̀nà tẹ̀síìrì náà ni Ọlọ́run mọ̀rún wá fún yẹn ń sùn gbàgbàgbà bá ń da lágbàrá inú tí tó dìde ńlẹ̀ ọ̀pá ni bọ́ bá jí yóò kì tiẹ̀ ọ̀pá. Bọ́ bá ń nà náà kó wìrìwìrì tó ṣe wìrìwìrì ń ó lè di nǹkan mi. Ọpọlọ ẹlẹ́yẹ kò sí tí ó lè ṣẹlẹ̀ sí. Lànàbí fi sọ́n bí àdìsí mi.
Sallallahu alaihi wasallam.
Àdìsí wọn pe tíra kan ní Faidul Gafar, àwọn afa wa kó àdìsí jọ síbẹ̀, gbogbo àdìsí tó wà ń bẹ àdìsí tó yanjú ni. Ànábì wa sọ ń bẹ yìí pé ńgbọ́ ọba jí làṣùbà rẹ bó ṣe lákòókò tóun, ó tún wá mú wá ń bẹ yìí pé ìgbà tó ọba jí làṣùbà rẹ tẹ̀síìrì ní wá, wàsàtíyà ní wá, torí òun ti mọ̀ yí pé ń bẹ nínú ẹlòmíì tọ́lá patẹ́sán. Àsìkò tẹ́ ń pèrún yẹn, Pp ẹ lè ga, tó bá jí wíìrì, tó bá lọlẹ̀, tó bá nà lẹ̀ bẹ́ẹ̀, ó lè bí stroke, ó lè bí anything. Òun ti ànábì yìí ọ̀jọ̀gbọ́n ńlá ni, torí gbọ́dọ̀ ba ọ̀jọ̀gbọ́n ní ti ń gba wá yìí. Musa
Alayhi salam.
Òun ti mà yí pé kẹ́ ẹ dáhùn padà sínú àyìnmọ̀kan òun dọ́ méke nu ọmọ tó eré ló kù, eré lọ méke ń ṣe. Nígbà wọn wá sọ pé ọmọ amúhàṣẹ ẹ̀yẹ, ó ní ha.
أعوذ بالله أن أكون من الجاهلين.
Nípa kó tún wá sọ mí di aláìmọ̀kan kí n tún déléré, Ọlọ́run mọ̀ sẹ́rú ẹ̀ fẹ́ mi o.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي.
Ibi wọn ti bẹ̀rẹ̀ wàhálà nù. Ẹ pa màálù ǹjẹ́ ẹ̀tọ́ á pa ẹ sì ti sọ fún fẹ́ mú yín sí olóhùn mú yín ṣeré ọyọ wọn gba tító. Wọn láti wọn wá dún bẹ́ẹ̀ níta nàbí ń rìn fáàsì ti ń sọ fún àwọn sàábà pé ẹ̀yin náà má tún dàbí àwọn Bani Israel tó pé ìbéèrè àbẹ́jù wọn fi kó bá wọn ìtẹ́ tí wọ́n fi dóbẹ̀ wọn òdúró kè ó ti wá ní apá màálù àgbọ̀ pé ní apá màálù, màálù wo gan ni wọ́n ní apá.
ادع لنا ربك يبين لنا ما هي.
Padà sọ́dọ̀ Ọlọ́run. Máa wo bí wọ́n ṣe ń sọ Ọlọ́run àtẹlẹ́ ọ̀ránṣẹ́ o. Ọlọ́run ọba rẹ ti ní apá màálù àti gbọ́ ẹ̀ ìsàlárè wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ, màálù wo gan ni màálù tó ní apá.
قال إنه يقول إنها بقرة لا فارد ولا بكر عوان بين ذلك.
Ibi ẹjọ́. Gbogbo tó bí ẹjọ́ tá a fẹ́ máa kà yí ayà lọ́bẹ̀ ní ká fẹ́ lò. Gbogbo tó bí ẹjọ́ òun ìyẹn pupa rẹ́súrẹ́sú ni, aláwọ̀ méjì ni, kò sanra jù, kó sì máa rú jù, èyí tí ń jẹ kó àwọn wọn dalẹ̀. Wọn ò bá má ní fìtínà tí wọ́n ní ohun tó bá yẹ pé ńgbà tó sọ fún wọn pé ẹ pa màlúù, wọ́n ti pa màlúù.
لا فارد ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون.
Wọ́n bá ẹlẹ́jọ́ yín tó ní tí wọ́n ní ẹsẹ̀ lọ ṣe ní tí wọ́n pa yín láṣẹ kẹsẹ̀ wọn gbọ́.
قالوا ادع لنا ربك يبين لنا ما لونها.
Ojúwe màlúù fún wọn tán o, pé irú màlúù báyìí wọ́n ní ẹ wá, wọ́n tún padà lọ́dọ̀ Ọlọ́run bá a béèrè kí ni kọ́lọ̀ rẹ̀.
قال إنه يقول إنها بقرة صفراء.
Kéwàá lọ́lọ́run ò ní sùúrù.
فاقع لونها تسر الناظرين.
Kéèyàn ò ní sùúrù Ọlọ́run ò tó, kéèyàn ò ní wàsà tí ò sí nọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ kó ti bínú. Àwọn sàfẹ́ gbé wọn gbọ̀nà rọrùn pé wọ́n tún nídìí kọ́lọ̀. Ok.
قال إنه يقول إنها بقرة صفراء.
Ìke ìtìjẹ́ sọ̀fúnra àwọ̀ tí wúyàn rí rẹ́súrẹ́sú tí ó rí rẹ́súrẹ́sú.
فاقع لونها تسر الناظرين.
Àwọ̀ ló tutù tọ́gbà yẹn bá ti rí báyìí pé irú màlúù yìí mo fẹ́ ẹ bá mi mú.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا.
Bọ́jẹ̀dá gan ló bì ọba tó dá yẹn nù. Màlúù wo ni ojú ẹ màlúù fún yín, kọ́lọ̀ wo ni ojú ẹ kọ́lọ̀ fún yín, wò ló ń bẹ́ẹ̀.
ادع لنا ربك يبين لنا ما هي.
Wọ́n tún dá padà sọ́dọ̀ Ọlọ́run náà ni.
إن البقرة تشابه علينا.
Bí ọba sábà ilé iná kí lọ́kàn wọn bẹ́ẹ̀.
وإنا إن شاء الله لمهتدون.
Lẹ́jọ́ tí wọ́n kó ra wọn sí nípa ìbéèrè àbéèrè jù lànà fífi ní kí lẹ́ ń bí mí sí, ẹ stop ẹ, èyí mo bá pa yín láti bá kọ̀ fún yín ẹ jìnnà sí i. Mo wà nábì pẹ̀lú wàsàtíyà kọ̀ wá ń bọ̀ wá fẹ́ dá padà pé mo bá pa yín láti kọ̀ sọ pé ẹ ṣe èyí mo bá kọ̀ fún yín, ọmọ kó wọn ò ní kọ̀ǹkan fún wọn àfi tí ò ní wọn lára, ẹ jìnnà sí.
Èyí mo bá pa yín láṣẹ ẹ̀sìn tọ́ ìbálagbára ń bẹ. Ẹ̀hẹ́n, máa wo bó ṣe bí ànábì ṣe dáhùn ọ̀rọ̀ yẹn. Èyí tẹ́ bá ti rí tọ́ ẹ pé àṣẹ ni mo bá pa yín tí mo kọ̀ fún yín, ẹ jìnnà sí. Àmọ́ èyí mo bá pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe.
آتيتهم ما استطعتم منه.
Mọ́sá ẹ mú wá níwọ̀n bàtàgbára yín bá ká, nítorí ànábì àtọ́lọ́hún ò lè jara wọn yá. Alukurani sọ pé yá ayọ̀ ladina amanu tẹkùlá àmọ́nísítàtàtùn.
اتقوا الله ما استطعتم.
Ẹ páyà Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ ni. Tó lọ bá èyí tó kọ́ gbé wá tẹ́lẹ̀ ni pé yá ayọ̀ ladina amanu tẹkùlá.
اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Èyí tó kọ́ gbé wá ní akọ́tùkọ́tù yẹ páyà Ọlọ́run ní pàápàá pípáyà. Alukuran nasu wa masu dẹni tó a pé ìhun nìkan ló fi ilẹ̀ ni kò sẹ́ni tí ó wà dìjẹ́ náà. Tí ó bá ṣe tẹ̀síìrì fún wa, tí ó sì wàsàtíyà fún wa, kó place wa sáàrin ọ̀rọ̀ tó bá ní akọ́tùkọ́tì yìí ni ibo la ti lè páyà Ọlọ́run ní pàápàá pípáyà tá à ní jìtá. Kódà àwọn tó ní a máa kí ń rọ́jú gbà ní kì í ṣe irú òun tóun fẹ́ lọ́dọ̀ wa là ń kírun.
Ǹjẹ́ irun tí Ọlọ́run bá ní ká máa kí rọ́jú gbà ní kèfèrè èyí tó ń fẹ́ lọ́dọ̀ wa ilẹ̀ yìí tá ń kírun ni.
Ń rọ́jú gbà ìrun tó ń kí tọ́tàn DSTV gbogbo tí ń lọ bẹ́ẹ̀ ló ń wò yìí sì kírun alhamdulilayi rabbil alamin.
Ǹjẹ́ irun tó ń kí tí bọ́ọ̀nù rẹ dáhùn tọwọ́ sáré pa tírun nìyí wù ni.
Ìrun nu
يصلي بلا قلب صلاة بمثلها
bí ẹlòmíì bá ń kírun á wáyé Ọlọ́run okú sùúrù ibi ìrun kíkí yóò tún fa kọ sí i. Allahu akbar.
تصلي بلا قلب صلاة بمثلها يكون الفتى مستوجبا للعقوبة.
Bẹ́ẹ̀ ni yóò tún fa kọ sí
تصلي وقد أتممتها غير عالم تزيد اقتياتا ركعة بعد ركعة.
i. Ó ní tùsọ́lìbì lákọ́líbí kó kírun tí ọ̀sọ́ kan ń bẹ, òun kírun ẹ̀mí rí òsín bẹ́ẹ̀, ó ti rán kàn sẹ́, ọkàn rẹ ti ṣeré lọ.
صلاة بمثلها يكون الفتى مستوجبا للعقوبة. يكون الفتى مستوجبا للعقوبة.
Sọlátùlù mísìlì yìí ni bọ́ ọ bá fẹ́ kírun kí bí a ṣe ní òkì ni kó gbó ìwọ̀ ọ̀run kó pé fún un. Láàrin kọ̀ọ̀kan Allahu Akbar dúró tán à ń rọ́lọ́ fi ni bọ́ ọ bá dúró níwájú adájọ́ tó o bá tẹ̀ torí pé ò síríọ̀sì yóò ní wọ́n lọ sọ sẹ́wọ̀n adájọ́ níbi odó wájú òun kóòtù ò síríọ̀sì gbọ́dọ̀ dó wájú rẹ̀ kọ́ mọ́mọ́rọ̀ sọ kó rí pé inú ọ̀rọ̀ rẹ tó tún sọ ìgbéraga wà ń bẹ àbí kó dó wájú rẹ̀ kọ́ wá dáwọ́ tẹ̀lé báyìí.
Wá dá ọtẹ tébù.
Allah.
Èèyàn nìyẹn o. Tí adájọ́ bá for example nísìnyí ẹn tó bá fẹ́ kó bá bá iṣẹ́ dé kó fẹ́ fi jẹ judge, ó lè jẹ́ ti sẹ̀ríà court, ó lè jẹ́ any judge. Àwọn àgbà adájọ́ tí wọ́n ti jámòfin àjẹ́ wọ́n wà tóra wọn jọ báyìí round table, wọ́n wà fi sí àti ọ̀gá àwọn chief of justice àbí tó bá jẹ́ àfi court wọ́n wà báyìí òun ló jòkó wọ́n gbé sí àkàntì báyìí. Ẹni tí wọ́n fẹ́ sọ dáadájọ́ ó nídìí kó wọ́n wọlé wá, tó bá wọlé tó bá fìdí tó jòkó lérí àga òun kò jẹ́ adájọ́ mọ́, yóò dúró ni. Tó bá bí ní béèrè tó fẹ́ bí tátọ́ tẹ́ lọ́rùn anisida
Allah.
yóò tẹ̀sẹ̀ wá kan kó jòkó. Tí ó bá ti jòkó kó tó sọ pé sídà kò ní dísípínì nù, wọ́n lè jáde ni.
Allah.
Èèyàn wájú èèyàn nu.
Ǹjẹ́ èèyàn lọ pẹ́yà tó bá hùn àmọ́ àpáyọ Ọlọ́run ọba tó dá gbogbo wa.
So àmọ́ náà tó wá wájú ẹ̀ tó wá mú ṣeré ó máa dúró tán. Bọ́ọ̀bà kọ́ sáyà kó sáyà bọ́ọ̀ fẹ́ dalẹ̀ dalẹ̀ kó dúró tán Kẹ́mi ìrì ọ wà lọ́dọ̀ Ọlọ́run.
Ìwọ̀nba súrà Fatiha rẹ ké kó yanjú, súrà tó ké kó yanjú, dára rẹ padà sílẹ̀ lẹ́ni tó tẹ̀ kọ̀kọ̀ fọba tó ní ọ. Ìtẹ̀kọ̀kọ̀ rẹ ohun tó wá pọ̀ bá yọ jù láàrin ìṣẹ́jú 2, kìí sọ pé ó ti gbé lókè padà. Kóró míì tún bá a dé, ìmáàmù ìgbé lókè, òun ti gbé lókè lẹ́yìn ìmáàmù.
Allah.
Ibo ló ń lọ?
Allah.
Wàá dára rẹ padà sókè.
Allah.
Ìdá ẹlòmíì dídá rẹ padà sókè báyìí kò dúró, òyìn lọlẹ̀ ni. Ó dá rẹ padà sókè, ó tún dúró, ó balance, ó wà lọlẹ̀, ó wà forí kanlẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dá padà sí jòkó, ó fara ilé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dá orí padà sílẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó apọ̀ fẹ́ dìde padà wà lókè padà. So irun ibi mo ti lọ ni pé níbi irun kíkí lásán gan ká pé akọ
Tukọ̀tì.
Ẹ páyà Ọlọ́run ní pápá pípáyà kò ní gbà. Àmọ́ gbà tó ṣe rúṣọ̀ fún wa tó fẹ́ place wa sí wàsàtíyà yìí pé ìrọ̀rùn nífẹ̀ẹ́ fún yín, ó ní ẹ páyà èmi Ọlọ́run.
Fattaqullaha mastata'tum.
Ẹ sáà ṣe bẹ́ẹ̀ bá sábà yín bá ṣe mọ́. Mastata'tum, ẹ ṣe bágbára yín bá ṣe mọ́.
Wasma'u wa ati'u.
Màá gbà, màá gbà. Ẹ sáà ti lísìtì sí mi, ẹ sì rí pé ẹ rọ́jú tẹ̀lé mi. Wàsàtíyà ni. Wàsàtíyà yẹn nínú ẹ̀sìn kìí ṣe aré kékeré. Òun lọ́fà tí wọ́n ní ọ̀kan nínú àṣàbà tó sì mọ̀ wípé ní máa ń dààmú ẹ̀mí ni pé táyà bá bẹ̀rẹ̀ kankan kan fún wa náà ẹ̀sìn pé sẹ́ ẹ̀ka tíra ni abẹ́ ẹ̀ka ẹ̀ gbọ́ yé ni anábì ògbé wa báyìí, gbogbo wa báyìí wọn ò ní gbà lọ́wọ́ rẹ̀. Torí òun kọ́ dá wa, wọ́n á rán sí wa ni, wọn ò sì sọ pé lọ fara ni wọn lásàálẹ̀ yìí.
Bimusaytiri. Lasta alayhim bimusaytir.
Bọ́ bá ti fara ni wá lọ́lọ́wọ́ ọkọ̀ fún un pé èé ṣe. Ìwọ lọ dá wọn ní èmi mọ́ dànà kí lọ́kàn bẹ́ẹ̀. Wọ́n máa ń fọ ọ̀rọ̀ ńjọ́ mi táwọn bá fẹ́ mú sẹ́ẹ̀lì kankan kan ọlọ́run ní ìran tó yún o yóò dáhùn padà. Uslubu yẹn, method tí ń jẹ́ maniaju tẹ̀síìrì, maniaju wàsàtí àwọn lànàbì fi ṣe gbogbo dáwà rẹ̀ ló jẹ́ pé ńjọ́ tó kanú àṣàbà lọ bá.
جاء أعرابي إلى رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ní àròbí lárúbáwá kan ní ó wá wọlé tó ànábì wa Muhammad.
طائر الرأس.
Wọ́n nígbà tó dé ọ̀dà ànábì wa sallallahu alayhi wa sallam, ó wá sọ yìí pé.
فقال يا رسول الله أخبرني ماذا فرض الله علي من الصلاة.
Ó ní wọ́n á béèrè ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ni. Má.
ماذا فرض الله علي من الصلاة.
Ṣé láti ibi irun mo tí wọ́n kọ́ fẹ́ bí èwo gan-an lọ́lọ́run ṣe lọ́rọ̀ yẹn fún wa nínú irun mo fẹ́ mọ̀.
فقال
Ànábì wa dáhùn báyìí pé.
الصلوات الخمس.
Ànábì ní sọ̀làwátù làmsì ni. Ẹ̀wọ̀n tọ́jọ́rọ̀ yẹn tọ́lọ́run tó ọ̀bá kí tọ́lọ́wọ́ bọ̀ wí kò ju àṣùbà, àyílà, alásàrì, magrub, ìṣá, ọ̀rọ̀ yẹn ọlọ́run ọba nù.
إلا أن تطوع شيئا.
Ó lè wá kí tán tàtọ́ wà ní ké kọ́ wá ṣe sàárà kó sàtáwò ìpè ọ̀yàn náfìlà, gbogbo náfìlà tó yẹ yẹn ni wọ́n máa sọ pé àwẹ̀ tàtà wá kò sí tí ń jáwẹ̀ tàtà wá, àwẹ̀ àlàmísì jimá, àwẹ̀ mọ́ndé, àwẹ̀ náfìlà ni, náfìlà ní ń jẹ́ aṣọ lè ṣe náfìlà.
فقال أخبرني ما فرض الله علي من الصيام.
Ọ̀dà mo fẹ́ máa tàwẹ̀ náà, èwo lọ́jọ́ rọ̀ yẹn nú àwẹ̀ gangan?
فقال شهر رمضان.
Ẹ̀ẹ̀kan lọ́dún wọn náà ni Ramadan yẹn tó dà lọ́dà pẹ̀lú ọlọ́wọ́ bá kò ń lọ̀rọ̀ yẹn nínú àwẹ̀.
إلا أن تطوع شيئا.
Náfìlà wa ń kọ́ ọmọ gba mọ́ndé àtàlàmísì ìyẹn ló kù, àmọ́ kì í sọ̀rọ̀ yẹn ọlọ́run.
فقال أخبرني بما فرض الله علي من الزكاة.
Èwo ló sọ̀rọ̀ yẹn nínú sàká?
فقال
Ànábì dá lóhùn pé.
فأخبره رسول الله.
Sàkánà èyí tọ́lọ̀ ní ẹ yọ ni.
شرائع الإسلام.
Èyí tó ní ẹ pín sí ọ̀nà tó pín sí ọ̀nà mẹ́yẹ̀ẹ́jọ òun lọ̀rọ̀ yẹn Ọlọ́run.
فقال والذي أكرمك لا أتطوع شيئا ولا أنقص ما فرض الله علي شيئا.
Tó ọlọ́gàá, Ọlọ́run ọkàn yín lójú báyìí lọ.
أكرمكم الله.
Ọlọ́run ọkàn yín lójú báyìí lọ, yóò sì yẹ yín sí jù báyìí lọ. Ètò mo fẹ́ kọ́ ọmọ ni pé gbogbo ìtọ́lọ̀
لا أتطوع شيئا ولا أنقص من فرض الله علي.
Inú gbogbo ohun tó pè lọ́rọ̀ yẹn yìí, èmi ò ní dín kankan kù ń bẹ́ẹ̀, àmọ́ gbogbo náfìlà òun kò bá mi lára mu.
Ǹjẹ́ ni gbogbo tó pè lọ́rọ̀ yẹn yìí ní ibi kankan kún bẹ́ẹ̀, gbogbo tó wá pè nábìlà kò lè bẹ́ mi lára mu.
Mo tọ́jà wá bọ́ọ̀lù èyí tó pè lọ́rọ̀ yẹn ń ní dínkù, àmọ́ náfìlà òun kò yọ̀dá rẹ̀ fún.
فقال رسول الله صلى الله عليه وسلم.
Arákùnrin yìí wá kó ànábì wò, ó sì filẹ̀ ń lọ. Ìgbà tí wọ́n lọ, ohun tá ànábì wá fi tẹ̀lé ní.
أفلح إن صدق، أفلح إن صدق.
Sallallahu alaihi wasallam. Ẹ̀rẹ́bìnrin tẹ arákùnrin tí ń lọ ohun ń sọ̀dákọ̀ àdéhùn tó bọ́ lọ́hùn ṣe òótọ́ ni tó bá mú un ṣe ipò wò ní dín kankan kún nọ́ọ̀rọ̀ yẹn ń àfúlà.
أفلح. رواه البخاري.
Buhari ló gbà wá ibẹ̀, ó ti jèrè kódà bí ó ṣe náfìlà ó ti jèrè, ó gbé gbọ̀nà taisir ọ̀nà kíni wasatiya ọkọ̀ ó yẹ ká nábì ọ̀sán gbé rárá o, torí bọ́lá wò ṣe lọ́rọ̀ yẹn ó fi kún ni àrárá o. Bọ́ ọ bá lè ṣe àwọn àmì fẹ́ sọ àwẹ̀ Monday, Thursday nísìnyí, wọ́n sọ ọ́ dọ̀rọ̀ yẹn ju àwẹ̀ Ramadan lọ. Tọ́ pé tí a bá bọ̀ tọ́ ọ bá gbàwẹ̀ Monday pé a mùsùlùmí sì lélẹ́yìí.
Ẹ̀yin àfáà, wọ́n lẹ́yìn àfáà.
Bọ́ ọ bá gbà á, yóò fi kúnṣẹ́ ládàá rẹ lọ́dọ̀ Ọlọ́run ni àìgbà rẹ̀ pé ọjọ́ ń yà o.
Ǹjẹ́ tó bá gbọ́ rẹ̀ Monday, àìgbá rẹ̀ tó bá gbọ́ rẹ̀ Monday yóò fi kún lọ́dà rẹ̀ ni, tó bá gbà kò sí kò ní Ọlọ́run bò ní jẹ́ yá.
Nínú ẹ̀ tó fi mọ̀ pé wàsàtíyà lànàbí dúró fún. Inú ọwọ́ Inú sẹ̀ríẹ̀sì sẹ̀ríà gbà wá láàyè ipe tá a bá fẹ́ travel àbídì kan jáàmù bẹ́ẹ̀ na sọ̀rọ̀ tẹ̀ kọ́ kí ọ dàrú pọ̀, ọ̀fẹ́ travel ní ìsìn, ọ̀fẹ́ kó o mísì plane, o lè kí àyè ilé àmàlà sáré lásìkò àyílà ti wọlé o, ọwọ́ àmú àyílà tàlà sáré kún pé tó bá ń kó kálá sáré kó tó máa gba airport lọ, o lè mísì flight plane yẹn.
ومن هذا التفسير.
Sẹ̀rí àgbà wà láàyè rẹ̀ àbí fúdi mi etí wọn torí ẹ̀ sẹ́nu. Ìwà anabi sallallahu alaihi wasallam àdìsí wa wá fún wa yìí pé lérí èyí tí sẹ̀rí àsọ òun anabi ṣe tí ò sí di kankan fún.
ومن هذا التيسير صلاة النبي جمعا بين صلاتين مقيما.
Ó kírun.
الظهر والعصر.
Ọ̀dà lásàrè àtàyílà anabi dà pọ̀.
مقيما عن ابن
Ọtí máa ní pé ọ wà lé kọ̀ lọ sájò, kì í ṣe pé nítorí ẹ̀ lọ pé ọ fẹ́ rìnrìn àjò ló fi kí ilé lọ́wọ́ tó fi kí. Àdìsí tó bá kà ní ìṣọ́ ọmọ pọ̀ wà lé, kí làdìsí wá wí.
أكرمكم الله. عن ابن عباس رضي الله تعالى عنهما قال.
Wọ́n gbà á látọ̀dọ̀ Bùnà Abbas, Ọlọ́run yọ́nú sí bàbá àtọ́mọ, ó sọ báyìí pé.
قال صلى الله عليه وسلم: الظهر والعصر جميعا بالمدينة في غير خوف ولا سفر.
Ó ní ìrun àyílà àti ìrun àlásàrè anábìdá méjèèjì pọ̀ fílì Madina tí ó ní mú kí má inú Madina náà lọ́wọ́ àkọ́jáde kọ̀ lọ́sájú, ó sì kí méjèèjì pọ̀.
في غير خوف ولا سفر.
Béèrè àòfin wàlà sàfàrì, kí ẹ ṣe pé ùsìlì kan wà ńgbà náà, ogun wà ńlẹ̀ pé wọ́n ń lo ogun, Wàlá Wọn ò sọ̀lẹ̀ sájò, àwọn ìdí tí máa mú wọn kí ọ̀sẹ̀lẹ̀, ó sì dá méjèèjì pọ̀, ó kì í.
Sáfàrí. قال أبو الزبير فسألت سعيدا لما فعل ذلك.
Inú ẹ̀kọ́ tó wà fáwọn sàábà nìyẹn, tí nǹkan kan bá rú wọn lójú, wọn ò ní àtàkì ànábì. Wọ́n wàá bí ọ̀kan lára wọn tí wọ́n rí i pé àgbọ́yé tún wà lára rẹ̀ ju àwọn lọ. Bákan wọn kàlá àlífà kí lè rí sí ní tó ṣẹlẹ̀ lónìí yìí? Àwọn wà ní kò rí bẹ́ẹ̀ tí wọ́n bá lè fa ìṣe àti máa jẹ́ lẹ́jọ́ òun yóò máa ti yára rẹ̀. Kò rí bẹ́ẹ̀.
فقال أبو الزبير فسألت سعيدا لما فعل ذلك.
Ó lọ́wọ́ bí àbí Zubair ó bí Sa'id al-Khudri ipe kò yé mi sí bí kí ló tà nábì dàrú pọ̀ tá a lógún a sì rìnrìn àjò.
فقال سألت ابن عباس كما سألتني.
Máa wọ àwọn sàhábà. Ó bi Sa'id ibn Khudri, Sa'id náà kọ̀ wá kọjá yìí ẹ̀, ẹlòmíín tí ọmọ yóò lóun mọ̀ á eléyìí jù mí lọ, jẹ́ kémi náà lọ bí
ابن عباس.
Àgbàlagbà àfáàní bọ́tì ẹ̀ kéré nu wọn, àgbàlagbà àfáàní pé jẹ́ bí Ibn Abbas léèrè, ó lóun wá lọ bí Ibn Abbas.
فقال
Ó ní Ibn Abbas lọ́wọ́ àyànjú ẹ̀fọn lọ́wọ́ sọ báyìí yìí pé.
أراد ألا يهرج أحدا من أمتي.
Ó ní ànábì bá sallallahu alaihi wasallam, ó ní ànábì máa mà kí ni, ó kí nítorí kí ni kò fẹ́ fi ti ń jẹ́ sá ìnira kankan àbí nǹkan kan tó jẹ́ wàhálà alẹ̀ nínú ẹ̀sìn fáwọn awúmọ̀ rẹ̀, kí wọ́n má máa rò pé àsìkò tá a bá fẹ́ lọ àjò àbásìkò tí a bá fẹ́ lọ sógun nìkan là á máa kí. Èèyàn á kí bẹ́ẹ̀ bọ́ ọ̀bá lógun tó lọ àjò tí ó sì rí bá wá kó kí.
Ǹjẹ́ èèyàn kì í bẹ́ẹ̀ tó lo ogun tó sì lọ àjò tí ó sì rí bá wá kó kí èèyàn kì í bẹ́ẹ̀.
Ọ̀ ń ṣàdúrà bọ̀ látàárọ̀ nísìn látòru, Ọlọ́run fẹ́ lómi lábọ̀ agbára bẹ́ẹ̀ tó pé láta ó lè gbé láti ibi 2 àbí 3 kọ́ máa sin lọ́hùn rẹ̀ lọ, ọ wá bá di 5 after 5, 5:30 súnmọ́, oorun ti wá mú un, ọ wá fẹ́ rọ́jú di kí àsùbò òde pé kó wọn kásùbà, ìgbà tí ó bá sì sùn lè ọmọ aburú kí ni mẹ́bí kọ́ kásùbà rẹ̀ kọ́ bọ́ sórí bẹ́ẹ̀dì.
أيدكم الله. رواه مسلم.
Ọ̀hún ìtọ́tọ́ bá mọ́ tó ń lọ sí ní àjò tí 6 làṣùbà ọ̀jẹ́, òun sì ń lọ sájò, 5:30 ti bọ́ nlé, ọ̀ wá ń dúró yí pé kí sí olùkọ́ kásùbà, ó mi sì flight ọ̀ kásùbà rẹ̀ ọkọ̀ rí sí Ọkọ̀ rí sí airport ni.
Ìrìnàjò. الإسلام دين الوسطية. الإسلام دين الوسطية.
Òun ló fà kó lé nísìnyí, ó ti kó lé ìran ànìyàn wọn ní kọ́sìrù kọ́ ọmọ dírun kù, ọwọ́ kò lé ọwọ́ wà ní airport, stop over wa ṣẹlẹ̀, plane delay flight ṣẹlẹ̀, ẹ ti ní delay flight, ẹ wà ní airport, àsìkò òun tó so kì í pé ni ó kì í pé ni àbó ṣe kọ́sìrù, ó ṣe kọ́sìrù ni, ó ti wà nínú àjò, kì í ṣe pé bàbá ẹsẹ̀ délùú tó ọlọ́run ló tó máa lọ kí pé.
Ǹjẹ́ bí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ ó dín irun rẹ kù ó kì í bẹ́ẹ̀ kí ló gbọ́kọ̀ ẹ̀sìn wá débi tó ń lọ lọ́wọ́ àti tẹ̀wá kírun kọ́tírù.
Kọ́sìrù náà lọ bẹ̀rẹ̀ láti airport rẹ̀, òun náà lọ́ọ́ máa kí lọ. Látara yìí pé wàsàtíyà yẹn tẹ̀síìrù ni wọ́n bá débẹ̀ yìí pé kárọ́mà ni wá nínú ẹ̀sìn, kí wàhálà kankan má ṣẹlẹ̀ fún wa nínú ẹ̀sìn, yìí pé nínú ẹ̀sìn rẹ̀ yìí gan gbọ́dọ̀ mọ bó o ṣe fẹ́ máléjì rẹ̀ bẹ́ẹ̀ ni nínú ìgbésí ayé rẹ̀.
Ǹjẹ́ nínú ẹ̀sìn rẹ wọ́n ní kọ́nà bó ṣe mánéjì ẹ̀ bẹ́ẹ̀ sì nínú ìgbésí ayé rẹ̀.
Pílẹ̀sì rẹ̀ sọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run má gbéra rẹ̀ sáré.
Má gbéra rẹ sáré, ọ̀nà tí ó gbà rọrùn fún ẹni kó gbéra rẹ lọ.
Kò síbi tí wàsàtíyà yóò wá wọ̀. Wàsàtíyà yẹn lọ́wọ́ bí lọ́jà lọ lánàá yìí pé wáyù.
الوحي لله والعقل البشري.
Kéèyàn máa gba wáyé message látọ̀dọ̀ Ọlọ́run, akílù basari, akílù basari ní foresight.
Kí làákàyè tó gbóná jù, làákàyè mọ Ọlọ́run bá wọn kan ní làákàyè. Làákàyè tó wá fún wọn òun yìí máa mú wọn predict. Ó yẹ kí nǹkan ó lè rí báyìí, a rò pé nǹkan ó rí báyìí, báyìí ló gbọ́dọ̀ rí. Kí wọ́n predict ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á sọ sí ìdíjọ́ mi, wọ́n á sì fẹ́ ìdíjọ́ mi. Torọ́ lọ́wọ́ fẹ́ ká má lò làákàyè. Ó ní fáìlì.
فلينظر الإنسان مما خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
Làákàyè lọ́ọ́ dá làákàyè rẹ padà mímà olùkọ́ bí wọ́n ti dọ́ ló fi mọ̀ pé ọba kan bẹ tó yẹ kó o sìn, ọba kan bẹ tó yẹ kó o fọpẹ́ fún. Tadabbur, fíkra kéèyàn máa ṣe tàfákùrí yẹn làrúkọ́ni bá débi afàlà.
أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها.
Yatadabbarun. Ọlọ́run fẹ́ kéèyàn tí kò sí ẹ̀ṣẹ̀ nínú kéèyàn ó ṣe tàfákùrí, foresight, kéèyàn ní foresight àbí kéèyàn predict.
Ǹjẹ́ kò sí ẹ̀ṣẹ̀ nù kéèyàn máa rorí pé báyìí ní nǹkan ṣe rí? Kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀.
Àmọ́ wàsàtí àbẹ̀ta fẹ́ mú ni yí pé làákìn.
لكن مهما بعد النظر فإن الغيب لا ينبغي للإنسان أن يتصرف فيه كيف يشاء ويتحدث به للناس جهرا.
Ẹ̀ta fẹ́ ló ń bẹ̀ ni yí pé bí ọpọlọ yẹn ṣe lè kó gbóná tó, bó o ṣe lè wù kọ́ lẹ́bùn rína tó, bó o ṣe lè wù kọ́ lẹ́bùn kó o fojú gúngùn wo nǹkan tó. Ìṣó àlùkẹ́
لا ينبغي، فإن الغيب لا ينبغي للإنسان
gẹ́gù tá à ń pè ní wáyù kọ̀tọ́fọ̀ mi yàn kó lóun fẹ́ dá sọ̀rọ̀ gẹ́bù.
أن يتصرف فيه كيف يشاء.
Àbí kọ́mọ èèyàn lóun fẹ́ àbí kọ́mọ èèyàn lóun fẹ́ sọ̀rọ̀ kọ̀kọ̀ dépò táyọ̀ ọ̀wá gbọ́mọ èèyàn tí ọmọ wa yí lọ yíbọ̀ ńbẹ̀ bó ṣe wù ú.
فيتحدث به للناس جهرا.
Gẹ́bù jìnnà tó bá wọn tí ọkàn yẹn fi wá balẹ̀ ńbẹ̀ tó fi máa wá sọ fáwọn èèyàn já ara ní gbangba yìí pé bí ó ṣe rí nìyí, bọ́ ọba ti sọ kò ní rí bẹ́ẹ̀ mọ́. Nítorí Ọlọ́run ló ní yíwùn.
Ǹjẹ́ Ọlọ́run bẹ òun ló ní ìkọ̀kọ̀? Ìwọ ọmọ ènìyàn ò lè fọkàn balẹ̀ lórí ẹ̀ kọ́ ló máa sọ báwọn ènìyàn ní gbangba pé bí ó ṣe rí rèé.
وقال تعالى إن الله عنده علم الساعة.
وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا.
وما تدري نفس بأي أرض تموت.
إن الله عليم خبير.
Wọ́n padà bọ̀ wá bẹ̀ yẹn.
أتحدث نعم
Ọ̀rọ̀ nípa gébù ni mo fẹ́ yanjú náà lọ́jà mú àyàtọ̀ amúwálẹ̀ kan yí pé Ọlọ́run rẹ̀ ànábì Muhammad ọ̀hẹ́nà.
إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده.
Ọlọ́run ni mo ránṣẹ́ sí ọ gébù nìyẹn wá èyí tí ń fi ránṣẹ́ sí wọn ní tágbára wọn ọ̀ká ọ̀dọ̀ Ọlọ́run ọba ní tí máa wá ìwọ nìkan tó mo wá ránṣẹ́ sí.
كما أوحينا إلى النبيين إلى نوح والنبيين من بعده.
Mo ránṣẹ́ sí Núhù àtàwọn ànábì yòókù lẹ́yìn Núhù, Ọlọ́run mo ránṣẹ́ sí gbogbo wọn.
وأوحينا إلى إبراهيم وإسماعيل
Mo ránṣẹ́ sí Ibrahima, mo ránṣẹ́ sí Ismaila,
وإسحاق ويعقوب
mo ránṣẹ́ sí ànábì Yakub. Àwọn ọmọ Yakub gbogbo wọn mo ránṣẹ́ sí.
والأسباط
Mo ránṣẹ́ sí Isa, mo ránṣẹ́ sí Ayuba.
وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا.
Yunusa. Sulaimana. Sẹ̀búrà gbogbo ntọ́ka gbogbo àwọn tọ́ka kalẹ̀ yìí pátápátá, ipò òun ni kí wọ́n máa dá sọ̀rọ̀ géèbù pẹ̀lú ìránṣẹ́ wọn. Prophet ni wọ́n. Níjọ́ tá ànábì ti lọ ni prophet ti tán. Ànábì ló sì yẹ, òun ló tilẹ̀kùn prophet.
خاتم النبيين.
Àáfàá àjọ ló kù. Àáfàá àjọ òun ló kù, kò sí prophet. Nítorí tí wọ́n fi ń jẹ́ prophet náà ni pé wọ́n rí màláìka. Òun ni wáyé yẹn. Kò sẹ́nìkan lórí ilẹ̀ lónìí mọ́. Bó ṣe lè kó sí lọ́hùn tó, bó ṣe lè kọ́ lọ́wọ́ gbà fún bẹ́ẹ̀ tó, bó ṣe lè kó sọ́ra rẹ̀ sínú àwẹ̀ ọdún kan tó, yóò gbé jásí agbami ẹ̀mí ni tí ó máa communicate pẹ̀lú àwọn ẹ̀mí kan. Ọ̀nà yíwùn ọ̀tọ̀ ni wípé ọ̀fẹ́ tírèmì ẹ̀mí Kẹ́mi wọ́n wá dàgbà débi kan lára rẹ̀ kó lè máa gba mẹ́sẹ̀gì, ọ̀nà ọ̀tọ̀ ni. Ọ̀nà rìhàdíyàtì nìyẹn, rìhádàtò nafs. Gbogbo nǹkan ló ní rìhádà tiẹ̀. Bó ṣe máa bọ́lẹ̀ ìgbésẹ̀ ń sọ fún ọ wípé oògùn kí solúsàn, àfi tó bá já pé wọ́n diagnose nǹkan kan fọ́tọ́ pé daily lọ gbọ́dọ̀ máa lò ó. Èyí tó lè gbó gbàgbọ́ jù méjì náà ni exercise àtomi. Máa rí pé òun mú mi dáadáa dáadáa, jẹ́ kó mi ọ̀pọ̀ àti máa mú láwọn àsìkò tí ó wúlò. Àsìkò kan bẹ tó o bá mú mi kò wúlò. Tó o bá mú mi ní aago 10 àárọ̀, 11, 12, aago 2 wọ aago 3, 4, yóò ṣàǹfààní fara rẹ, wàá rí tọ̀. Tó o bá ti mú láago 7 alẹ́, ó tún kọ́ àgbákò bá rẹ̀ nítorí òní sùn.